Royal Majesty Nàìjíríà, ẹ kú ojúlọ́nà orin yìí, orin àpilẹ̀kọ látọwọ́ Ẹ̀mí Mímọ́, orin tó stand out.
Satan, shame unto you.
My blessing are uncountable.
Satan, shame unto you.
Àwọn orin ẹ̀mí tí kò ṣeé ta dànù, orin àdúrà tó peléke tí kò ṣeé má ní nínú ilé láàárọ̀, lọ́sàn-án, lálẹ́, kò sígbà tá a lè gbọ́. Láúdà.
Olúwa Ọlọ́run àwọn bàbá wa, The Royal Majesty, Aláàfin ọ̀run, ó jọba lórílẹ̀‐èdè gbogbo àgbáyé. Òwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, Ọlọ́run ìyanu.
Royal Majesty la pè é látọwọ́ Prophetess Ṣọlá Alọ́. Orin tó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀dẹ̀, orin àdúrà nú èrè o. Mo fi àyípadà ẹ̀ tún gbà.
Èmi fẹ́ yípadà o. Mo fẹ́ àyípadà, ìwọ lọ́lọ́run mi tó lè ràn mí lọ́wọ́ o. Mo fẹ́ àyípadà.
Mo fẹ́ àyípadà, mo fẹ́ àyípadà, ìwọ lọ́lọ́run tó lè ràn mí lọ́wọ́. Mo fẹ́ àyípadà.
Ká má tọrọ jẹ, ká má tọrọ.
Eléyìí ni Ẹ́fátà, orin ẹ̀mí mímọ́ tó peléke. Ẹ́fátà la pè é, ọ̀run sí.
Ká ọ̀run ṣí. Ọ̀run ṣí o. Ẹ̀mí mímọ́ sọ̀kalẹ̀ kó wá gbé wa ró. Kó wá gbé wa ró. Kó wá gbé wa wọ̀. À ń ṣàfẹ́rí rẹ̀. A fẹ́ gba ìtura.
À ń ṣàfẹ́rí rẹ̀, a fẹ́ gba ìtura.
Òjò ẹ̀mí mímọ́ yóò.
Marketed and distributed by Interlink Paradise Ventures, a subsidiary of Paradise of Truth Ministry, Kilometer 1 Ado-Ekiti Road, Ijebu-Jesha, Osun State, UK outlet 776A, Romford Road by 6th Avenue, London, àti ní Remdem Music, 69 Obadesida Road, Àkúrẹ́, Shop 49, Moyosore Shopping Complex, Oshodi, Lagos State. Ẹ̀lú ẹ̀lú tẹ́ ò ti rí gbogbo àwo ìrẹ́ rèé: 08034277168, 08035036098. Orin Prophetess Ṣọlá Alọ́ ó ń bọ̀ lọ́nà dẹ̀dẹ̀dẹ̀, tó bá jáde, ẹ lọ rẹ̀ ó.